Alright. Gbajúmọ̀ Indiana. Ètò náà rèé. Indy VIP. Yèyé Oge wọn gbóhùn sókè jọ o. Ọmọ elédè ló ń pèdè, ọmọ ọlọ́rọ̀ ló ń sọ̀rọ̀. A máa ń gbádùn ẹ̀ jù o. Gbajúmọ̀ Indiana. Indy VIP. Indy VIP.
Ẹ kú dédé ìwòye, ẹ̀yin ará ilé. Orúkọ tèmi ní Victoria Aláwìyé, aka MC Yèyé Oge One. A tún ti dé o, àgbé ètò yìí dé, ètò wa, ètò yìí, ètò ìgbìyànjú ara lé, The Indy VIP, gbajúmọ̀ ìlú Indiana. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé ní ọ̀sẹ̀sẹ̀ la máa ń mú ọ̀tún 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 la máa ń mú wá sórí ètò yìí, a máa ń fi ọ̀rọ̀ wá àwọn gbajúmọ̀ ìlú Indiana lẹ́nu wò. Bẹ́ẹ̀ ni, a tó tẹ̀síwájú lẹ́nu, a fẹ́ fi ọpẹ́ fún The Proof Motors fún ìrànlọ́wọ́ tó ṣe fún wa àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wà lọ́wọ́ lọ́tún lọ́sì. Ẹ ṣeun gan ní iléeṣẹ́ yóò ní jóná. Ẹ wá polówó ọjà lórí ètò The Indy VIP, ẹ wá polówó iṣẹ́ yín, ẹ wá gbé lárugẹ. Ẹ lẹ́nìí lórí ètò The Indy VIP, mo mú gbajúmọ̀ kan wá síwájú yín, gbajúmọ̀ ìlú Indiana, Vice President elect NIDO Indiana Chapter. Wọ́n pè wọ́n ní Túndé Adéwọlé. Bẹ́ẹ̀ ni, FCA. Ẹ jẹ́ ká lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
A máa ń gbádùn ẹ̀ jù o. Gbajúmọ̀ Indiana. Indy VIP. Indy VIP.
Mr. Túndé Adéwọlé, gbogbo ìgbà ni máa ń ṣe tí wọ́n á ní Mr. Túndé Adéwọlé FCA, CFA, and ẹ máa sọ fún mi pé FCA ní Mr. Túndé Adéwọlé. Mo mọ̀ yín bí èèyàn pàtàkì, mo mọ̀ yín bí gbajúmọ̀ ní ìlú Indiana, mo dẹ̀ mọ̀ yín bí president elect NIDO, torí a ti gbé àwọn president wa náà, President Túndé Adélékè, a ti gbé wọn wá sí ibi. Wọ́n ti introduce fún àwọn aráalé torí pé gbajúmọ̀ ìlú Indiana ní. Ẹ jọ, níbo ní Nàìjíríà lọ́wọ́ lẹ ti wá?
Maybe I should try to kọ́kọ́ correct yẹn is Vice President elect fún Nigerians in Diaspora Organization Indiana.
elect
Mo dẹ̀ wá láti, orúkọ tèmi ní Babátúndé Adéwọlé and ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé.
Ah, ẹ̀yin ọmọ Ìbàdàn pọ̀ gan.
Ọmọ àjẹ̀bí yóò ọmọ àfikàrà inú fọ́rí.
Ìbàdàn lè sí ọgbọ́n ní Olúyọ̀lé.
Ìbàdàn lè sí.
Níbi olè gbé jà lórí o, wọ́n ní wọn náà ṣe gbé síbẹ̀ o, ọmọ Ìbàdàn gan.
Èyí lẹ́mọ̀.
Àwọn àṣà kan, Ìbàdàn tí ò jalè, ẹ parí ẹ̀.
Well, èmi ò mọ ibi tí òwe yẹn ti wá o.
Ìbàdàn tí ò jalè gígí.
I don't know what you are saying.
Gígígígí.
Wọ́n lè kí.
Ìbàdàn tí ò jalè ojú rárá.
Well, I don't believe it is like that. I think the only nǹkan tí a gbọ́ nínú ìtàn ni wípé Ìbàdàn, wọ́n máa ń jagun nígbà yẹn. Wọ́n máa ń gba àwọn ilẹ̀ Yorùbá sílẹ̀ lọ́wọ́ àwọn marauders, àwọn Fúlàní nǹkan kan tí wọ́n fẹ́ take over the Yorùbá land. So Ìbàdàn is a key major war town. So Ìbàdàn
Kò sí ẹ̀ ń bẹ̀. Ẹ kò sí problem, Mr. Túndé. Ẹ Mr. Túndé, ṣé Ìbàdàn yẹn lẹ ti lọ sí primary school, secondary school and high institution?
Ah, ẹ wà nínú fíìmù yẹn. Ìbàdàn náà ni mo ti ka gbogbo tátàtà tí a kà nígbà yẹn.
School wo lẹ lọ nìbàdàn? Primary school, secondary school?
St. John's Secondary, St. John's Primary School.
Níbo nìyẹn?
Ní Ìbàdàn náà ni.
Níbo n'Ìbàdàn?
Ah, Ẹlẹ́ta ní Ìbàdàn.
Ẹlẹ́ta.
Ẹlẹ́ta.
Okay. Secondary school?
Secondary school, Ìbàdàn City Academy.
Níbo nìyẹn wà?
Ní Ìbàdàn náà ni.
Academy.
Àdúgbò ẹ̀ tí a ká gbogbo ẹ̀ nìbàdàn.
So ìgbà wo lẹ wá dé ìlú Indiana yìí?
Mo dé ìlú Indiana ní November 2008, nígbà tí gbogbo time ìgbà tí ọrọ̀ ajé ìlú Amẹ́ríkà Àgbáyé tó dẹnu kodò yẹn gan-an ní mo dé ìlú Indiana.
Àti gbogbo orí àgbáyé. Ẹ dé ìlú Indiana. So láti ìgbà tẹ́ ti wà ní ìlú Indiana, láti ìgbà tẹ́ ti ń wá, tẹ́ ti ń lọ, ṣé ẹ fẹ́ràn ìlú Indiana yìí?
Yeah, mo fẹ́ràn ìlú Indiana, but lákọ̀ọ́kọ́ o, ìgbà tí wọ́n kọ́ dé, mi ò really dàbẹ́ ni pé mo fẹ́ràn rẹ̀ púpọ̀. So ìgbà yẹn náà ni mo fi máa ń wá, máa ń lọ. So mo kàn gba ìwé tó fún mi láǹfààní láti lọ sí Nàìjíríà lò bí ọdún 2 kan.
Padà wálé.
So mo wá bẹ̀rẹ̀ with àsìkò ṣá, ọjọ́ yílu ọjọ́, àsìkò yílu àsìkò, mo wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn Indiana gidi gan.
Mo rí pé vice president elect NIDO nìyí. Kí ló gbé yín dèdè NIDO, àti pé kí ló dé tí wọ́n fi yàn yín gẹ́gẹ́ bí vice president? Kò ń ṣe oyè kékeré rárá rárá, kò dẹ̀ ń ṣe ipò kékeré. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé fún ìbéèrè tí ẹ béèrè yẹn. Lóòótọ́, kò ń ṣe NIDO nìkan gan ni ẹgbẹ́ tí mo faramọ́ ní ìlú Amẹ́ríkà. So èmi kàn ṣáà wá ń fẹ́ àwọn ẹgbẹ́ tó yẹ pé ó wà fún ìlọsíwájú àwọn ènìyàn wa láti ilẹ̀ Nàìjíríà, immigrant community. So ara ẹ̀ náà ni èmi náà ni akọ̀wé owó fún Nigerian American Political Action Committee, NAPAC. Ìyẹn ló ń ẹgbẹ́ tó ń jẹ́ kí àwọn èèyàn wa mọ̀ nípa political landscape ní Amẹ́ríkà. Then Nigerians in Diaspora Organization náà jẹ́ ẹgbẹ́ kan tó yẹ pé ìlọsíwájú àwọn èèyàn wa ni wọ́n dá sílẹ̀ fún, pẹ̀lú ìjọba gangan ló dá ẹgbẹ́ Nigerians in Diaspora Organization, NIDO, sílẹ̀. So gbogbo ìyẹn náà ni àwa wò pé okay o, ọ̀nà wo làwa náà gbà lálẹ́ gbà gẹ́gẹ́ bí àwọn ojúlówó ọmọ Nàìjíríà rere táwa náà fi lè kún ìjọba lọ́wọ́ àti láti lè ràn jẹ́ kí àwọn ènìyàn wa kí wọ́n ká lè jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn wa. So ohun tó gbé mi dé ẹgbẹ́ NIDO nìyẹn. Kò dẹ̀ ṣe pé vice president mo ti bẹ̀rẹ̀, mo ti kọ́kọ́ ṣe general secretary fún ọdún bíi 3 kan kó tó di wípé ní election tá a ṣe kọjá yìí, àwọn ẹgbẹ́ pa ẹnu pọ̀ wípé èmi ni ó tọ́ sí láti di igbákejì ààrẹ.
Ẹ ṣe bí vice president elect ní igbákejì ààrẹ, àbí ìjọ wo la máa wẹ̀? Ó ẹ máa wẹ̀ fún wa ní lórí ètò ní Indy VIP. Ẹ mo máa ń rí yín gẹ́gẹ́ bí èèyàn tó wà lókè, mo rí gẹ́gẹ́ bí èèyàn tó wà responsible, bí èèyàn pàtàkì láwùjọ. Tẹ bá kọ́ tó bá mú yín dé orí ètò, orí àga tẹ wà yìí, tó mú yín débẹ̀ lẹ́yìn, torí pé ẹ jẹ́ gbajúmọ̀ ní ìlú Indiana ni. Ọ̀pọ̀lọpọ̀ ló wà tá a pè wá, àwọn tá a bá rí pé àwọn èèyàn jàǹkànjàǹkàn tó jẹ́ gbajúmọ̀ ìlú Indiana, a máa ń pè wá. Ẹ̀yin náà mọ̀ pé a máa ń ṣe entertainment ní ìlú Indiana. Ṣé ìgbà tẹ́lẹ̀ nígbà yẹn, ṣé wọ́n rí bó ṣe rí yìí sìn?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín fún àpọ̀nlé yín yẹn. Àpọ̀nlé yẹn lágbára. Ká sọ ní òdodo, ìgbà náà kò sí entertainment rẹpẹtẹ lẹ́yìn kéèyàn lọ sí ilé ìjọsìn, kó lọ síbi iṣẹ́, kò fi bẹ́ẹ̀ sí àǹfààní. Àwọn Nàìjíríà, àwọn tá jẹ́ ọmọ ìlú Nàìjíríà tá wà ní Indiana gan àmọ́ra wa. So but a dúpẹ́ pé in fact ẹ̀yin náà wà lára àwọn tó yẹ pé wọ́n jẹ́ kí Indiana yìí kó wá wà síbi tó yẹ pé gbogbo ayé mọ ìlú Indiana gẹ́gẹ́ bí ìlú tí àwọn èèyàn láti Nàìjíríà wà tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa. So entertainment ní Indiana ó ti
Ó ti yàtọ̀, ó ti gbérí.
Ó ti, in fact, ó gbé ju orí lọ.
Ó gbé ju orí lọ. Àwọn olóyè rẹpẹtẹ, wọn ló gbé ju orí lọ. Ẹ kó tó di pé a ṣetán pẹ̀lú ètò ilé yìí, kí lẹ fẹ́ sọ fún àwọn ọmọ káàárọ̀ òjíire àtàwọn tó tẹ̀ jẹ́ pé àwọn Ìgbò, Haúsá, wọn tó jẹ́ Nàìjíríà tó wà nílé àtàwọn tó tún wà níbí nípa bí gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa àti bí ìlú náà, àwọn tó wà lájò, kí ni ọ̀tẹ́ fẹ́ sọ fún àwọn aráalé?
Ìbéèrè ńlá lẹ béèrè, olóòtú, ṣùgbọ́n màá gbìyànjú díẹ̀. Nǹkan tí àkọ́kọ́ nínú nǹkan tí màá kọ́kọ́ sọ ni wípé kí á ní nǹkan tí à ń pè ní paradigm shift. Màá gbìyànjú láti túmọ̀ rẹ̀. Ìyẹn ni wípé kí bá a ṣe ń ronú, a gbọ́dọ̀ padà sí ká kí ìrònú wa yàtọ̀. Àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ nílùú yìí tó yẹ pé tí èèyàn ò bá ní nǹkan tí wọ́n ń pè ní open mind, kéèyàn sọ pé okay o, pé kéèyàn gbà pé òun ò mọ̀ nǹkan kan, pé mo wá fẹ́ mọ̀, ṣó ti yé yín? So tá a bá ti wá sílùú yìí, Ó yẹ ká ní open mind láti ká wá ṣe ìgbàgbé ni wípé a ṣẹ̀ padà síbi tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́, àwa ṣẹ̀ ń kọ́ ẹ̀kọ́ yẹn, ó máa ràn wá lọ́wọ́ gan. Nǹkan tí mo lè sọ, tí mo lè pè ní ká sọ lákòótán òun nìyẹn. Lẹ́lẹ́kejì tí mi ò bá sọ ni wípé á wù mí kí àwọn ìjọba wa káwọn náà ṣe máa wo àwòkọ́ṣe àwọn ìlú gidi tí wọ́n fẹ́ràn àwọn èèyàn wọn, tí wọ́n mú tí ẹ̀mí àwọn èèyàn jọ wọ́n lójú, tó jẹ́ pé wọn ò kàn kí ń fẹnu sọ lásán, tó jẹ́ pé ó wà nínú ìṣe. Ẹ̀yin ẹ wo kí àwọn èèyàn tó wà ní position kí wọ́n máa kó palliative pamọ́, àwọn nǹkan tó yẹ kó rọ àwọn èèyàn lọ́rùn.
Ẹni tó bá lè sọ̀rọ̀, wọ́n á ti mọ́lé. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀, wọ́n á lè pa ẹ̀mí ẹ̀.
Gbogbo eléyìí kò bójúmu tó. So gbogbo àwọn nǹkan tí à ń sọ fún àwọn èèyàn wa tí wọ́n wà ní ibi gíga gíga ní Nàìjíríà náà nìyẹn. Tí wọ́n bá wá bíbà, torí tá a bá wà Nàìjíríà kì í lè bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀, tí wọ́n bá wá bíbà yìí, Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ A dẹ̀ máa ń sọ tiwa wípé ẹ̀jẹ̀ yìí náà rí nǹkan tó ń ṣẹlẹ̀ bí ẹ rí ọ̀nà, ẹ rí ọ̀nà iná, Ẹ jẹ́ káwa náà ṣẹlẹ̀ láwọn nǹkan yìí.
láti máa bá wọn sọ̀rọ̀. Gbogbo ẹ̀ ṣe ń da iná, iná.
Àwọn èèyàn wá fẹ́ wá sílé, àwọn èèyàn, in fact, àwọn tí àjọ máa ń ṣe ìpàdé kan tí wọ́n á ní tí àwọn bá ní ibi tó dáa láti lọ ṣèwọ ètò ọrọ̀ ajé àwọn sí, àwọn ṣetán láti lọ sí Nàìjíríà láti lọ ṣe gbogbo eléyìí. Ṣùgbọ́n gbà tí
Kò sí iná, kò sómi, kò sí ìdáàbòbò.
Kò sí ìdáàbòbò tó
Ìyẹn ló burú jù. Olóyè.
Ẹ̀mí dẹ̀ wà important. So tó ṣẹlẹ̀ nìyẹn, kọ́ lọ́ ràn wá lọ́wọ́ káwọn ìjọba wa kí wọ́n bá wa rí sí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, àtàwọn èèyàn wa náà, káwa náà báwa náà ṣe ń ṣe nǹkan, ká yí padà, ká máa ká àwọn tá máa yàn sípò kó jáwọn èèyàn gidi.
Àti pé káwọn èèyàn tiẹ̀ lè ní àǹfààní àti freedom láti lè sọ tọkàn wọn. Ẹni tó bá ń dákú ìjọba pé ìjọba ẹ ṣe báyìí, àbí mo support ẹni báyìí, bí candidate báyìí, wọ́n lè pa ẹ̀mí ẹ̀.
Kò dáa tó.
Nínú àwa yìí náà, nǹkan tó ṣẹlẹ̀ sí wa, tá bá àfi tó bá fẹ́ pààyàn nìkan ni ìjọba Nàìjíríà. Ẹ jọ, olóyè Mr. Túndé, kí ni ẹ fẹ́ sọ fún àwọn aráalé nípa ètò yìí náà? Ètò The Indy VIP gbajúmọ̀ ìlú Indiana, ẹ sọ wọn kọ́ máa wò ó.
Ẹ̀kẹ́ bá àwọn ètò yìí ó ní VIP yìí kò sí, kò sẹ́lẹ́gbẹ̀ ní Indiana o. Ọ̀kí ni ọba ẹyẹ àbí mo gbìyànjú.
Bẹ́ẹ̀ni, gidi gan ni.
In fact, the VIP, you are doing really well. Ẹ jẹ́ kí n sọ ìdí mo lè fi ká jẹ́ ká fi ká This program is a trailblazer, and we really appreciate all you do for our community.
Kàbí kásẹ̀.
You are one of the star entertainers in this Indiana community, and I want to commend you. I want to say keep it up, and sky is not even the limit.
Award tẹ gbà lọ́jọ́ sí, báwo lẹ ṣe feel nígbà tó pè yín jáde pé ó yá, ẹni tó kàn rèé? Báwo lẹ fi, kí ló wọnú ọkàn yín nígbà tẹ gbà award yẹn, báwo lẹ ṣe feel?
In fact, ẹ jẹ́ kí n tún fi àsìkò yìí dúpẹ́ ìdé pé fún Yèyé Oge One Entertainment for tí wọ́n ronú kàn wá wípé
Èèyàn pàtàkì ni yín.
àtọ́ sí àbẹ̀yẹ tẹ́ fi dá wa lọ́lá nígbà náà. Inú wa dùn gan and ó jẹ́ kí a mọ̀ wípé yínníyínní kẹ́ni lè ṣe So and Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Ẹni ṣe mí sí. Àmín.
So ẹ̀yin náà dẹ̀ lélẹ̀ ilé-iṣẹ́ yín ló máa bá
Kò ní jóná. Ẹ máa ti fi yín jẹ vice president ilẹ̀ tí sì àwọn náà máa wò ṣe yín, àwọn náà máa ṣọ́ yín, torí pé àwọn ọ̀jẹ̀ máa tún wáyé ní ọdún tó ń bọ̀. Iṣẹ́ yín àti gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe àpẹẹrẹ gbogbo nǹkan tẹ̀ ń ṣe lórí láìdò, òun ló máa jẹ́ ká mọ̀ bóyá àti máa gbẹ̀rẹ̀ yẹn ní ọdún tó ń bọ̀. Ẹ ṣe gan ni Mr. Túndé ta pè é tẹ wá, ṣùgbọ́n ẹ̀ lè lọ bẹ́ẹ̀ yẹn, ẹ̀ lè wá sórí di ibi àdìgbẹ́ má fẹsẹ̀ rájò ẹ̀ lè dé lù mí fìlù sí mi níbàdí, ó yá jẹ́ ká jó.
All right. Gbajúmọ̀ Indiana. Ètò náà rèé. Indy VIP. Yèyé Oge One gbóhùn sókè jọ o. Ọmọ elédè ló ń pèdè, ọmọ ọlọ́rọ̀ ló ń sọ̀rọ̀. A máa ń gbádùn ẹ̀ jù o. Gbajúmọ̀ Indiana. Indy VIP. Indy VIP. Ètò náà rè lórí afẹ́fẹ́. Yèyé Oge One lólóòtú ètò yìí. Ọ̀jọ̀gbọ́n gbé ètò yìí, olóye lóye. Gbajúmọ̀ ní Indiana ló lètò yìí o. G-Mighty, ètò yìí kọ́ ni lọ́gbọ́n amúnú ẹ̀dùn.
Gbogbo ayé ló fẹ́ gbóhùn ẹ, Yèyé Oge, gbóhùn sókè. Gbajúmọ̀ Indiana. Indi VIP. Indi VIP.
Ẹ ṣeun, Mr. Túndé, lápẹ̀ ilé wa. Ẹ ṣeun gan ni, a tún máa rí yín bá o. Ire o.
A máa ń gbádùn ẹ̀ jù. Gbajúmọ̀ Indiana. Indi VIP. Indi VIP.
Àárín jù báyìí lọ lẹ́yìn lórí ètò The Indy VIP, gbajúmọ̀ ìlú Indiana. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ wá bá wa pàdé lórí ètò The Indy VIP kẹwàá àwọn tá máa gbé wá. A dúpẹ́ lọ́wọ́ àwọn The Proof Motors fún support wọn so far. You can come and advertise your products, your businesses, whatever you have, come and advertise. And we are welcome, or we are open for support and sponsorship. Thank you once again, MC Yeye Oge One. See you next week. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀.
Gbajúmọ̀ Indiana. Ètò náà rèé. Indi VIP. Yèyé Oge One, gbóhùn sókè jọ o. Ọmọ elédè ló ń pèdè, ọmọ ọlọ́rọ̀ ló ń sọ̀rọ̀. A máa ń gbádùn ẹ̀ jù o. Gbajúmọ̀ Indiana. Indi VIP. Indi VIP. Ẹ ètò náà rè lórí afẹ́fẹ́. Yèyé Oge One lólóòtú ètò yìí. Ọ̀jọ̀gbọ́n gbé ètò yìí, olóye lóye. Gbajúmọ̀ ní Indiana ló lètò yìí o. G-Mighty, ètò yìí kọ́ ni lọ́gbọ́n, amúnú ẹ̀dùn. Gbogbo ayé ló fẹ́ gbóhùn ẹ, Yèyé Oge, gbóhùn sókè. Gbajúmọ̀ Indiana.